Ẹbí wa jù wọ́n yín lọ, ẹbí wa jù wọ́n yín lọ. Tó dé ọ̀pá mẹ́sàn-án ìdílé ẹbí Àrò, àyè kò sí fún mi fún kùtà ìdílé náà fún yín.
Ọ̀rọ̀ kàbìtì yìí ló jáde látẹnu olóyè Sàláwù Àdìsá Ràúfù ọmọ Ìyọ́lá tí ń ṣe mágàjì ẹbí Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ́ àpapọ̀ ọmọ Àrò Akérèléwù tó péjú pésẹ̀ síbi ayẹyẹ ọdún wọn eléyìí tó máa wáyé ní ọdọọdún tọdún 2024 kò gbẹ́yìn ní gbàgede agboolé ọ̀hún ló ti wáyé. Káàkiri àgbáńlá ayé ní gbogbo ọmọ Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ́ ti láǹfààní àti sọ̀kalẹ̀ síbi ayẹyẹ ọdún náà lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2024, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ti lọ látẹnu ìmáàmù ẹbí Àrò olóyè Abdulkudus Kúẹ̀kẹ́ àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tó wà níkàlẹ̀ tí wọ́n ṣe àdúrà lọ́jọ́ ọjọ́ náà. Ẹbí Ọláníyì Oyèlékàn, Ẹ̀pẹ́bí, ẹbí Ìlọ̀, ẹbí Adútàn, ẹbí Ògújì, ẹbí Ìyọ́lá, ẹbí Abíálà, ẹbí Jìnàdù, ẹbí Elégbèdé, ẹbí Bàdà, ẹbí Ọdẹ, àwọn mọ̀lẹ́bí Òyèkù, mọ̀lẹ́bí Fágbèmí, mọ̀lẹ́bí Àìná, mọ̀lẹ́bí Àfin, mọ̀lẹ́bí Adéìṣàn, mọ̀lẹ́bí Olúdé, mọ̀lẹ́bí Ojúoyè, mọ̀lẹ́bí Olúkòsí, mọ̀lẹ́bí Délé, mọ̀lẹ́bí Ọrẹ àtẹ̀bí Ọ̀pẹ́ Ìṣà. Kò fẹ́ sí ẹbí kan eléyìí tí yóò yọjú tí wọ́n parapọ̀ ń jẹ́ Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ̀ ti ìlú Ìpòbẹ́. Ìdílé àfọ̀bàjẹ́ àwọn ọmọ Àrò Akérèléwù wọ́n mọ̀ fakọyọ níbi ayẹyẹ ọdún mọ̀mímọ̀ ti ìdílé ọ̀hún tó tún wáyé lọ́dún 2024. Olóyè Sàláwù Àdìsá Ràúfù tó tẹ̀síwájú nínú àlàyé wọn.
Ọ̀rọ̀ ìṣí tí a sọ fún ni òun ni ọ̀rọ̀ ìfẹ́. Ẹ má jọ ká purọ́ fúnra wa, ìfẹ́ dínkù lágbo ilé Àrò torí ìṣòro ni fún òní ẹ̀kọ́ dáhùn sílẹ̀, fún òní ẹ̀kọ́ máa wo ohun yẹn dá sílẹ̀ kọ́ máa fún ṣàríkọ́ṣe kẹ́yìn kẹ́sì máa bàá jẹ́. Ẹ̀tọ́ wa yín ṣe ságbo ẹbí, ẹ ṣe ẹbí, ẹbí yẹn kò ṣe lọ́ba dijọ́ yé ọba dìgbò ọ̀gọ̀dọ̀ ẹbí náà làgbé yín.
Alhaji Fadé Bashiru tó jẹ́ olórí ìgbìmọ̀ tó ṣètò ọ̀hún kò ṣàì fi gbólóhùn rẹ̀ léde lásìkò tí wọ́n ṣíde fún ayẹyẹ ọdún náà.
Kò sí ìrìn àjò kékeré kan láti Ẹ̀sẹ́ sí Ìyàrá, ìrìn àjò ní akọni ṣubú dànù o. Àwọn wọ mọ́tò wá, àwọn ogun kẹ̀kẹ́ wá, ìyẹn délé láyọ̀ àtàláfíà.
Màmá wa Mágàjíyá pẹ̀lú wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ léyìí tí wọ́n fi ń sọ pé kí ìfẹ́ kó túbọ̀ jọba lágbolé ẹbí Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ̀. Lẹ́yìn tí wọ́n ṣíde tán lónírúurú àwọn alága tá a fìwé pè wọ́n jóbọ̀ láti ibi tí wọ́n wà wá sórí stéèjì láti wá dá ẹbí ọ̀hún lóhùn. Gbígbé àwòrán eléyìí tí ń ṣe àwòrán ìkájọ́ tọ́lọ́yìnbó ń pè ní kàlàndíyé lé àwọn alága lọ́wọ́ kò ṣàìtún wáyé. Onírúurú alága ló ń fi àpò ìwé tiẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ìdílé ọ̀hún lẹ́yìn tí wọ́n ti jókòó alága ọ̀hún tán. Inú olóyè Sàláwù Àdìsá Ràúfù tí ń ṣe mágàjì ẹbí Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ̀ ó dùn lọ́pọ̀lọpọ̀ níbi tí ohun gbogbo ti ń lọ ní kẹrẹmúyẹ. Bákan náà ní gbogbo àwọn alága kọ̀ọ̀kan nídìílé ọ̀hún wá ń farahàn lẹ́sẹẹsẹ èjì èjì. Níparí ohun gbogbo, àsúnmọ́ ọ̀kan nínú ìdílé Jìnàdù láti béèrè báwo lọ́dún náà ṣe rí àti gbólóhùn tiwọn ni ẹgbẹ́ láyé tí wọ́n ṣe fún wa lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Ajá Mariam Jinadu, alhamdulilayi, adúpẹ́ fọlọ́run tari ọdún náà ṣe láyọ̀ àtàláfíà, ẹ̀mí ta fi réyìí sátúrẹ́ mi ṣe ọlànàbí Muhammad. Ọdún náà dùn ó lárinrin, ìwé yìí ni ó pọ̀ lọ́rọ̀ wa o. Ọlọ́run ò ní ṣe yìí láṣẹ máa fún gbogbo wa, ẹbí náà ó tún gùn kejì báyìí lọ, ọláàánú Ọlọ́run.
Ọ̀gbẹ́ni Olúyà Rashidi tó ń ṣe ìdílé ìyá nílé Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ̀, àwọn náà pẹ̀lú kó ṣàìsọ gbólóhùn kan àti ìdùnnú wọn lórí ọdún náà. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Inú mi dùn gan-an fún gbogbo famille látòkè délẹ̀ tó pé kí ni wọ́n jáde, wọ́n raṣọ, àmọ́ nǹkan ìmọ̀ tó wá padà tọ́ lọ́dọ̀ wọn ni pé tó bá dọ́dún míì ká tún jáde jù wọ́n lọ.
Alhaji Fadé Bashiru wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó yóò péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí léyìí tí àwọn náà fi sọ gbólóhùn èyí tó wà nínú wọn síta.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, inú mi dùn, ayọ̀ mi kún, torí pé àti ń ṣe ọdún ni ìyá ṣe lọ́tẹ̀ yìí, ọtọ́ ń ya omi náà lẹ́nu ibi yà mọ́kànlí kò dájú bó lè débẹ̀. À ń dúpẹ́ fọlọ́run sọ̀lì pé ó débẹ̀, ó tayọ ẹbẹ̀.
Onírúurú àwọn ayọ̀ ọlọ́kan ọ̀jọ̀kan ló wáyé lọ́jọ́ ọjọ́ náà kí Àníṣe Alágogo Ògúndélé kó tó fi ìlú pẹ́ta láti sàmì sí ayẹyẹ ọdún náà. Jíjẹ àti mímu kò gbẹ́yìn pẹ̀lú ijó àti ayọ̀ ní gbogbo mọ̀lẹ́bí ọ̀hún fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayẹyẹ ọdún ẹbí Àrò Àjọgbóǹdè lọ́wọ́ ẹ̀yọ̀ ó mà tún wáyé lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2024 nílùú Ìpòbẹ́ Ọ̀sọ́lọ̀. Gerard Kúpọ̀nsì Ọ̀làdẹ́pọ̀ ló ṣe àkójọpọ̀ ìròyìn náà. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn.
Fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.